Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga lọ́wọ́ báyìí fún oore ọ̀fẹ́ tó fún wa. Wọ́n la yìn lógo fún iṣẹ́ rẹ, bàbá, nínú ayé ẹnì kankan. Wọ́n lágbára lórí ohun gbogbo. A yìn lógo fún iṣẹ́ agbára rẹ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa agbára, Olúwa gbà yìn. Ẹ̀mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. A gbé ògo fún ògo rẹ wọ Ọlọ́run. A gbé ọ ga fún ẹwà rẹ. A gbé ọ ga fún orúkọ ìwọ Jésù yìí lórí ayé ẹnìkankan. Wọ́n la yìn lógo. Ẹ̀mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Gbà yìn. Wọ́n tó lágbára lọ́wọ́, tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù, gba ọpẹ́. Olúwa gbà yìn. Ẹ̀mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gbà yìn. Wọ́n tó pọ̀ nípa tágbára, la yìn lógo fún iṣẹ́ rẹ lónìí. Jésù, gbọpẹ́ wa. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìn. Wọ́n lágbára ní Síónì, ìyá ńlá fẹ́ kó sọ̀kalẹ̀ wá. A fẹ́ kó náwó agbára jáde. Ìwọ Jésù, ìwọ ọba àwọn ọba, olórí ayé ohun gbogbo, wọ́n la fẹ́ rí lónìí. Jésù, náwó agbára jáde. Járe ọ̀nà agbára rẹ, járe ọ̀nà ògo rẹ, járe ọ̀nà ẹwà rẹ. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore ọ̀fẹ́ tó fún ọ. Let us begin to thank the Lord for the grace that you have received from the Lord. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Let us exalt Jesus and thank him for that grace. Ẹ ká dúpẹ́ fún àánú Jésù yìí lórí ayé ẹnìkankan. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ìtarí gbàṣẹ́. Oore ọ̀fẹ́ ńlá èyí tó fi gba ayé wa. Ọwọ́ àánú ńlá èyí tó fi kó ayé wa yọ. Ẹ ká gbé Ọlọ́run ga fún iṣẹ́ rẹ̀ sẹ́. Olúwo ṣeun. Ìwọ tí gbogbo ọpẹ́ yẹ, ó máa ṣe o. Ìwọ tí gbogbo ìyìn yẹ, ó máa ṣe. Jésù ṣe o fún àǹfààní oore rẹ lórí ayé wa. Jésù ṣe fún oore ọ̀fẹ́ àánú èyí tá a rí gbà. Jésù ṣe fọwọ́ ìyanu rẹ ní gbogbo ọ̀nà. A yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, gbà yìn fún oore gbogbo, fún oore gbogbo, oore gbogbo lórí ayé wa, oore gbogbo lórí ayé ọmọ, lórí ẹbí. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Lift your voice, bless the Lord. Thank him for your life. Thank him for what he's doing and for what he has prepared to do. Let us exalt Jesus. Let's thank him. Ẹ dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Let's thank him. Thank him, thank him. Thank him, thank him, thank him, thank him, thank him. Lift your voice and thank him. Give thanks to the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Olúwa máa ṣeun. Olúwa ṣeun. Lórí ayé mi ò ṣe o. Lórí ayé mi ò máa ṣe é. Olúwa máa ṣe o. Olúwa máa ṣe o. Fún iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà lórí ilé mi. Fún iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà lórí ilé mi gbogbo. Thank him. Let's exalt him. Olùgbàlà ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù máa ṣe o. Jésù máa ṣe o. Jésù máa ṣe o. Ẹ ká dúpẹ́ fún àǹfààní rẹ̀ sẹ́. Lift your voice, bless him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fi agbára fún wa. Ọba tó jẹ́ ká rí oore ọ̀fẹ́ gbà. Ọba tó ṣàánú ayé wa. Ọba tó ṣàánú lórí ọmọ gbogbo.
Ọba tó ṣàánú lórí ẹbí. Jésù ṣé. Thank you, Father. Thank you, Lord. Thank you, Jesus. Thank you, Holy Spirit. Jésù ṣé o. O ṣé o. O ṣé o. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù, o ṣé o. O ṣé bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. O ṣé bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ọwà. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Atóbi jù, o ṣeun. Alágbára gíga o, ó mà ṣe o. Abániṣe ńlá, adúpẹ́sẹ́. Kábíyèsí, o mà ṣe o, ní gbogbo ọ̀nà ni. O ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o. Bàbá bàbá, o ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. O ṣé Jésù fún oore lórí wa o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó yá, o ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Arúgbó ìgbàanì, n ó yìn. Óyá, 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 arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá, o ṣé, o ṣé, ọwọ́ rẹ dà. O ṣé o, o ṣé o, o ṣé bàbá, mo dúpẹ́, o ṣé o, hallelujah, ọpẹ́ yẹ bàbá, o ṣé, kábíyèsí, o ṣé, o ṣé o, Ọlọ́run mi, o ṣé o, o ṣé bàbá, ọwọ́ rẹ dà sẹ́, ijó rẹ dà, abániṣeṣe lórí ayé rẹ ni Ọlọ́run ṣe lórí ọ̀nà rẹ gbogbo. Ó yá, fọpẹ́ fún o, o bá fi fún un. O ṣé ní gbogbo ọ̀nà, Olódùmarè bàbá mi. O ṣé lórí ayé àwọn èèyàn tí wọ́n dúpẹ́. O ṣé lórí iṣẹ́ wọn, Ọlọ́run wa. Bàbá, o ṣé, o ṣé o bàmí. O ṣé o, o ṣé bàbá. Bàbá, o ṣé, o ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. Kábíyèsí, o ṣé, Ọlọ́run wa. Kábíyèsí, o ṣé o, Olódùmarè ńlá. Abániṣe o, agbé ọ̀gá o.
Jẹ́. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta? Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Bàbá, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo ṣeun. Ẹni máa Ísírẹ́lì, ò ṣe ní gbogbo ọ̀nà fún mi. Olúwo ṣe lórí ilé mi. Just give thanks to him. Appreciate Jehovah God for the love of God for your life. Thank him for everything. Thank him for the grace that we have received from him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Thank him for the abundance of his love, of his kindness, of his goodness in our life. Just appreciate God. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Olúwo ṣeun fún oore ńlá tó ṣe nínú ayé mi, fún oore ńlá tó ṣe nínú ayé àwọn ọmọ mi. Thank him, give that thanks to him, give that praise to the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Olúwo máa ṣe, Olúwo máa ṣe, Olúwo máa ṣe, Olúwo máa ṣe, Olúwo máa ṣe. Thank him, exalt him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Father, we lift our voice to you. Father, we appreciate you for who you are, for the grace of your love. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa sẹ́. Thank him. Father, we thank you. Ọlọ́run á yìn ọ́, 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 Ọlọ́run á yìn ọ́. Lift our voice in praise in this hour. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run, àánú mi ni kò ṣe inú àdúrà yìí o. Ṣàánú fún mi. Bí Bàtúnúmẹ́wù ṣe rí àánú gbà, Olúwa jẹ́ ayé mi rí àánú gbà. Let my life receive your mercy. Ayé mi jó rí àánú gbà. Mẹ́ka porúkọ Jésù dáadáa. Ìwọ tó pọ̀ nígbà tágbára, ẹ ṣàánú fún ayé mi lónìí. Ẹ ṣàánú lórí iṣẹ́ mi lónìí. Bí Bàtínúmẹ́wù ṣe ráàánú gbà, Olúwa jẹ́ ráàánú gbà. Bàtínúmẹ́wù ké pe Jésù, Olúwa sì ṣàánú fún. Ẹ ká pe Jésù dáadáa. Lord, have mercy on me. Lord, have mercy on me. Ṣàánú fún ayé mi. Lord, have mercy upon my life. Ṣàánú lórí ilé mi. Lord, have mercy upon my children. Ṣàánú ayé àwọn ọmọ mi. Ask the Lord to have mercy upon your life. Olúwa ṣàánú fún ìrìn àjò mi. Let's pray. Let's call upon him. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Have mercy on me, O God. Somebody begin to tell the Lord right now. Ẹ ká sọ fún Jésù yìí. Olúwa jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Ayé mi jó gba àánú ńlá. Ẹ pe orúkọ Jésù. Lórí iṣẹ́ mi jẹ́ ráàánú gbà. Olúwa ṣàánú fún mi. Ẹ ká béèrè lọ́wọ́ rẹ̀ kó ṣàánú fún wa. Àánú mi jó ṣe ọ́. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Kóore kó padà wá. Olúwa ṣàánú fún mi. Gbogbo ìkólọ mi kó padà wá. Ask the Lord to have mercy on your life. You need that mercy of God right now. You need the mercy of God in your home. A nílò àánú Ọlọ́run. You need that mercy to come upon your life. A nílò àánú Ọlọ́run. Bí kí Ọlọ́run kó ṣàánú fún wa. Lord, have mercy upon me to turn things around. Láti yí ohun gbogbo padà. To favour my life in this season. Ẹ ká porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ọwọ́ àánú Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Ṣàánú fún ayé mi. Ojú má jẹ́ ó tì mí. Ojú má jẹ́ ó tì mí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run dìde nínú ayé mi lónìí, farahàn. Let the power of God manifest in your life. Ọwọ́ agbára Ọlọ́run dìde lórí iṣẹ́ mi. Kàtà roba ṣáńtà yaba.
Ọwọ́ agbára Ọlọ́run dìde lórí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù kí ọwọ́ agbára Ọlọ́run kó farahàn lórí ayé rẹ. Mashanta reba telibo ṣàtàyàbò. Ọwọ́ agbára Ọlọ́run kó farahàn lórí ọ̀nà rẹ sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run di mímọ̀ nínú ayé mi láti sí lọ. Let the hand of God manifest in your life. Let the hand of God manifest in your home. Ọwọ́ agbára Ọlọ́run kó di mímọ̀ lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára Olódùmarè di mímọ̀ nínú ayé mi lónìí. In the name of Jesus. Pé Jésù dáadáa. Ọwọ́ agbára Ọlọ́run kó di mímọ̀ ní orúkọ Jésù. Let the hand of God manifest in your life. Let the hand of God manifest in your home. Let the hand of God manifest in your family. Let the hand of God manifest in everything that you do. Ikapapo satabo. Ikalabada you are looking unto God for in this year. Ọwọ́ agbára Ọlọ́run for ìfarahàn ní ọ̀nà mi gbogbo. Let the hand of God manifest in your life. Somebody pray. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run di mímọ̀ lórí ayé mi sẹ́. Ọwọ́ agbára Ọlọ́run di mímọ̀ lórí ọ̀nà mi sẹ́. Ọwọ́ agbára Ọlọ́run di mímọ̀ ní ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kó di mímọ̀ ní orúkọ Jésù. Ọwọ́ ìṣẹ́gun Ọlọ́run kó farahàn. Ọwọ́ ìṣẹ́gun Ọlọ́run kó farahàn. Ọwọ́ ìṣẹ́gun Ọlọ́run kó farahàn ní orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kó farahàn sẹ́ ní orúkọ Jésù ní ọ̀nà mi gbogbo. In all my ways. Ọwọ́ agbára Ọlọ́run kó di mímọ̀ lórí ọ̀nà mi sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kó di mímọ̀ lórí ọ̀rọ̀ ayé rẹ ní orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kó di mímọ̀ lórí ìdáwọ́lé rẹ gbogbo. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọwọ́ agbára Ọlọ́run kó di mímọ̀. Agbára kó di mímọ̀ ní ayé mi ní orúkọ Jésù. Mashata karaba. Ẹ pe orúkọ in 2021, kí agbára Ọlọ́run kó di mímọ̀ lórí ọ̀rọ̀ rẹ lónìí. In the name of Jesus. Kí agbára Ọlọ́run kó di mímọ̀ lórí iṣẹ́ mi gbogbo ní orúkọ Jésù. Kó di mímọ̀ ní ayé àwọn ọmọ mi. Bó orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run kí agbára Ọlọ́run kó di mímọ̀ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ gbàdúà lórí ẹ̀bẹ̀ rẹ sẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Óyá óyá ó, jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run o. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Àdúrà rẹ kó gbà níwájú Ọlọ́run yìí. Ọlọ́run kó ṣàánú ayé rẹ ni. Ọlọ́run má fi ọ́ ṣe pẹ̀ta lọ́wọ́. Àdúrà rẹ kó gbà lórí ọmọ. Ọlọ́run kó ṣàánú yín, kó ṣe ìyanu ńlá. Kábíyèsí iṣẹ́ kankan nínú ayé àwọn èèyàn yìí. Bàbá, jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run ó. Má jẹ́ kí èṣù bá mi lójú. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Óyá óyá ó, jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run o. Má jẹ́ kí èṣù ìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Óyá, má jẹ́ kí èṣù dá mi lóró. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Má jẹ́ kí èṣù ìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà. Ohun tó ń béèrè, óyá óyá, má jẹ́ kí èṣù Sá. Oh, ayé rẹ ò gbúdọ̀ dà mọ́sẹ́. Kábíyèsí ó ṣe ìyanu ńlá ni. Bàbá, má jẹ́ kí èṣù mi ọmọ lójú sẹ́ ó jẹ́ ká dúrà mí gbà Olúwa. Ẹ pé orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Olúwa, ohun ẹ̀bẹ̀ mi jó tọ̀ wá lónìí. Let my request come to you, O God. Ẹ̀bẹ̀ mi kó tọ̀ wá lónìí. Let my request come to you, O God. Olúwa, dáhùn sórí ẹ̀bẹ̀ mi. Ask the Lord to answer over your request. Olúwa, dáhùn sórí ẹ̀bẹ̀ mi. Ask the Lord to answer over your request. Olúwa, dáhùn lórí ẹ̀bẹ̀ mi. Ask the Lord to answer over your request. I don't know that your request before the Lord. Mi mọ ẹ̀bẹ̀ yín yẹn, ṣùgbọ́n ẹ lè sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dáhùn lórí ẹ̀bẹ̀ yẹn. Let Jehovah God answer to your request. Ilẹ̀kùn rere kó ṣí sílẹ̀ sẹ́. The doors of great things begin to open. Ilẹ̀kùn ayọ̀ kó ṣí sílẹ̀ fún ayé mi náà. Kò ṣáńdàlì moko sàtáyàbò. Let the doors of breakthrough and success open for my life. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn àṣeyọrí kó sílẹ̀ fún mi ní ọdún yìí. O màkàrí màsáìdà. Ẹ pé orúkọ Jésù. Àdúrà mi jọ̀ọ́ gbà. Let my prayer answer. Olúwa, dá mi lóhùn mi lá. Kalamasonda labaga. Ṣẹ̀ntẹ́límoko parabade. Ẹ pé orúkọ Jésù. Ìwọ lẹ̀kùn dá kó ṣí ní ọdún yìí o. Ìwọ lẹ̀kùn àṣeyọrí fún ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Àdúrà wọn kó gbà. Àdúrà yín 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 kó gbà. Mo gbàdúrà, mo ní kí Ọlọ́run kó dáhùn àdúrà yín. Mo gbàdúrà, mo ní kí ilẹ̀kùn rẹ̀ ṣí sílẹ̀. Ilẹ̀kùn àṣeyọrí kó ṣí sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù, kó ṣí sílẹ̀. Masando bradatia kelimakisa gurabatikaye. Ilẹ̀kùn ògo kó ṣí sílẹ̀. Ilẹ̀kùn àṣeyọrí ṣí sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ẹni tó gbogbo ẹni gbogbo ẹ̀mí kò ṣeé ṣe, kò ṣe ẹ̀mí yẹn nìkan, àtẹni tó ní kò ṣeé ṣe, ẹ̀mí kò ṣeé ṣe, àtẹni tó sọ pé kò ṣeé ṣe, Olúwa, lé wọn jìnnà nínú ayé mi. Ẹ̀mí kò ṣeé ṣe, àtẹni tó ní kò ṣeé ṣe, ó yá, ogun ọ̀run, lé wọn jìnnà nínú ayé mi. Ẹ̀mí ò kò ṣeé ṣe, àtẹni tó ní kò ṣeé ṣe, Olúwa, lé wọn jìnnà náà nà mí. Ní orúkọ Jésù, lé wọn jìnnà kúrò ní ìrìnàjò ayé mi sẹ́. Every spirit of impossibility, gbogbo ẹ̀mí kò ṣeé ṣe, ní orúkọ Jésù, lé wọn kúrò lọ́nà mi, mú kúrò nú ayé mi. Kàlàbàkà sàkúrabàtẹ. Ẹ pé orúkọ Jésù dáadáa. Kò ṣeé ṣe kúrò lọ́nà mi o. Every spirit of impossibility, Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Ogun tí mo tó lé mi wá sọ́dọ̀ rẹ, ohunkóhun tó lé mi wá sọ́dọ̀ rẹ, Olúwa, fún mi ní ìṣẹ́gun rẹ. Fún mi ní ìṣẹ́gun rẹ. Fún mi ní ìṣẹ́gun rẹ. Ask the Lord to give you the victory. Ẹ pe orúkọ Jésù. Ìṣẹ́gun rẹ ni mo béèrè fún o. Olúwa, fún mi ní ìṣẹ́gun rẹ. Àmà ṣáńtà liboya. Ẹ pe orúkọ Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì kó fún yín ní ìṣẹ́gun ẹ̀. Ìṣẹ́gun ẹ̀ lọ́wọ́ kó fún yín. Ìṣẹ́gun ẹ̀ kó fún ayé yín. Ìṣẹ́gun ẹ̀ kó fún ọ̀nà yín. Ẹ gbà lónìí ní orúkọ Jésù. Ẹ gba ìṣẹ́gun yẹn. Ẹ gba ìṣẹ́gun yẹn lọ́wọ́ ìgbèkùn. Ẹ gba ìṣẹ́gun yẹn lọ́wọ́ àmúbọ́ ní orúkọ Jésù. Torí pé màṣáńdólàbà, Olúwa ti yanjú ẹ̀ lórí igi àgbélébù. Receive that victory right now. Ẹ gba ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ẹ gba ìṣẹ́gun lórí ọmọ. Ẹ gba ìṣẹ́gun. Ìṣẹ́gun yín kò fara nínú àdúrà yìí ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ìṣẹ́gun yín kò fara. Ìṣẹ́gun, let your victory manifest. Let your victory manifest. Let your victory manifest. Father, we pray for our victory. A gbàdúrà fún ìṣẹ́gun wa. Father, we pray for a result. A béèrè fún èsì ńlá in our life right now. Nínú ayé wa báyìí, in the life of your children, nínú ayé àwọn èèyàn yìí, ó yẹ ẹni tó pọ̀ ní pàtàgbà. Bẹ̀rẹ̀, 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 bẹ̀rẹ̀.
Kasongba kukali parabate. La shanda libokosa. Olúwa dìde ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa wá, ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run, mo gbójú mi sókè sí ọ. Ẹ jọ̀ọ́ bọ́ sí fún mi láyé. Make it possible, God, for my life. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá mi ṣe tèmi, gbọ́kàn mi kó dayọ̀. Bá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Óyá, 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 Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá, bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ọlọ́run kó dáhùn, kó ṣe kankan. Ó yá, kó ṣe ìyanu nínú ayé àwọn èèyàn yìí. Kó bẹ̀rẹ̀ ohun rere nínú ayé yín. Ó yá, kó ṣe ò lórí ọmọ rẹ ni. Kó ṣe lórí iṣẹ́, kó ṣe lórí ẹbí. Ó yá, kó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nínú ayé yín. Ó yá, kó bẹ̀rẹ̀ nínú ìjọ. Bàbá, bàbá mi ṣe tèmi. Lọ́run ayọ̀, owó rẹ̀. Ó yá, gbàdúrà. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, ojú rẹ̀. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, owó rẹ̀. Ó yá, ṣe ìyanu bàbá, ṣe ìyanu bàbá nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, ṣe ìyanu nínú ayé àwọn èèyàn. Ọkàn wa ké pè ọ́, bàbá mímọ́. Manifest your power. Manifest your glory. Óyá, óyá o, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Bóyá mo fẹ́ rí ọ o. Bàbá Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Bàbá, mo fẹ́ rí ọ. Jésù mi máa bọ̀. Ẹ pe orúkọ Jésù lórí ìbéèrè mi. Over this my request, Lord, manifest your power. Lórí ìbéèrè mi yìí, over this my request, Olúwa náwó agbára ńlá. Manifest your glory. Ẹ jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó ṣe ìtẹ́wọ́gbà. Let my request be acceptable in your sight. Ẹ jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó ṣe ìtẹ́wọ́gbà. Let my request be acceptable in your sight. Olúwa dìde kó náwó agbára sórí ẹ̀bẹ̀ mi yìí. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Masonda kalabaka ṣokromba kẹlẹ́bọ̀. Olúwa náwó agbára jáde sórí ẹ̀bẹ̀ mi yìí. Ní orúkọ Jésù. Ayé mi kó rí mú. Ní orúkọ Jésù. Ẹsẹ̀ mi kó tọ̀ lọ síbi ire. Kó kọjá lọ síbi ire, ayé rẹ, ayé yín kó rí mú o. Ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ ńlá. Ọ̀nà àbáyọ ńlá. Ọ̀nà àbáyọ ńlá. Ọ̀nà àbáyọ ńlá. Masango baka. Kalima kasade. Repatoko paraba. Olúwa náwó agbára ńlá. Ọwọ́ ògo náà jáde. Ọwọ́ ẹwà náà jáde. Ọwọ́ ìbùkún náà jáde. Ọwọ́ àṣeyọrí náà jáde. Ní orúkọ Jésù. Náwó agbára jáde. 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 Gbogbo ẹ̀tọ́ gbogbo. Olúwa kó dá padà. Dá padà. Dá padà.
Dágbára masada kutaya kolamba kapero pekete kashanda limokosade robekeli makushada. Ìyanu kó fara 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 ní orúkọ Jésù. Ìyanu kó fara ní orúkọ Jésù. Ìyanu ọ̀run kó fara. Ìwà agbára olùdènà kó yẹ kó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹgbẹ́ orúkọ Jésù, ní ọ̀nà àrà, ní ọ̀nà ìyanu, Olúwa ṣílẹ̀kùn yìí sílẹ̀ fún mi. Ní ọ̀nà àrà, ní ọ̀nà ìyanu, ẹ pe orúkọ. Ó dá kí ilẹ̀kùn àdúrà yìí kó ṣí. Ẹ pe orúkọ Jésù kò tálí màkúṣàtà. Ní ọ̀nà àrà, ní ọ̀nà ìyanu, Olúwa ṣílẹ̀kùn rẹ̀ nínú ayé mi. Ó màkàndóka kàsúdà kàlẹ́mbàràbà, ṣílẹ̀kùn nínú ayé mi. Kàdínì mo sọta màlẹ́ pẹ́ńdà tìgàbọ̀. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó ṣílẹ̀kùn rẹ̀ nínú ayé yín. Ojú òní tì í, ojú òní ti ṣẹ́ yín, ojú òní tì í ní ìrìn àjò ní orúkọ Jésù. Ọba tó ń gbọ́ àdúrà, ó yá kó gbọ́ ìgbé ẹkùn yín lónìí. Ọba tó ń gbọ́ ìgbé àdúrà, kọ́lọ́ kó gbọ́ ìgbé ẹkùn yín lónìí. In the name of Jesus. Masalaba wali kerebokoba lasotokopakasa. Ilẹ̀kùn ńlá kó ṣí sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, bá ọ̀tá mi jà, gbàgbà lọ́wọ́ rẹ̀ lónìí. Olúwa, bá ọ̀tá mi jà. Ask the Lord to fight all your enemy. Ẹ bá àwọn ìgbìmọ̀ òkùnkùn jà lórí ayé mi. Ẹ gbàgbára wọn, agbára wọn kò dasán. Ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Oṣó ló bá ọjà, àjẹ́ ló bá ọjà, Olúwa yóò gbẹ̀san lára rẹ̀. Óyá óyá, ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ẹ tó fẹ́ bọ́ ọmọ rẹ̀ jà, Ọlọ́run kó bínú sí i. Ẹni tó fẹ́ kíṣẹ́ rẹ̀ jà, kọ́lọ́run kó bá wí. Ire kó fọ̀hún, ayọ̀ kó jáde. Ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Óyá óyá ó, ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀ o. Gbogbo agbára kágbára kó wọlé. Ìdájọ́ wọn bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó ti tó gẹ́ lórí ayé rẹ̀ ni. Ó ti tó gẹ́ lórí iṣẹ́ rẹ̀ ní sẹ́ẹ́. Lórí àyàwó, lórí ọmọ, ó ti tó gẹ́. Bàbá, ẹni bàbá mi jà, ẹni bàbá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Óyá óyá o, ẹni bàbá mi jà, ẹni bàbá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀ o. Gbogbo ọwọ́kọ́wọ́ kó jáde nínú ayé rẹ̀ o, òun sẹ́. Ojú òwúrọ̀ tí ó láyé kan tó wá. Ó yá, bàbá dìde ṣe yanu. Ó yá ó yá, ò ṣe yanu lórí ilé mi. Ó yá, sọ fún un, bàbá ṣe yanu. Ayé mi ń retí Olódùmarè, bàbá mi ṣe yanu nínú ayé àwọn èèyàn. Ayé lè mọ̀ sẹ́, ṣe yanu lórí ọ̀nà, lórí ẹbí, bàbá ṣe yanu. Ó yá ó yá ó yá yá, sọ fún Jésù. Ó yá ó yá, ó ṣe yanu. Ọlọ́run mi ṣe yanu káyé lè mọ̀ ṣe yanu. Bàbá mi ṣe yanu. Ó yá yá, ṣe yanu. Bàbá ṣe yanu nínú ayé àwọn èèyàn káyé lè mọ̀ sẹ́ o, ṣe yanu. Ó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Bàbá ṣe yanu. Óyá óyá, ṣe yanu. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbọ̀rọ̀ mi rò, ìyanu yóò farahàn lórí ayé mi. Ẹnu omijé gbogbo lórí ẹ̀bẹ̀ mi yìí.
Ask the Lord to wipe away your tears over your request. Ẹ pe orúkọ Jésù, ẹ nu omijé mi nù. Gbogbo ìpòrúru ọkàn, ìkó àyà òkè. Olúwa mú kúrò gbogbo ìpòrúru ọkàn, ìkáyà òkè. Laparabata la masanda kò nana makula baku ṣẹtẹlẹbọ. Ẹ dìde kẹran ayé àwọn yẹn lọ́wọ́. Ẹ dìde kẹran ayé àwọn yẹn lọ́wọ́. In the name of Jesus. Ẹ dìde kẹran ayé àwọn yẹn lọ́wọ́. Ní orúkọ Jésù, kó Olúwa kó dé kó ràn yín lọ́wọ́. Kí ẹ̀tọ́ yín kó padà wá fún yín. Kó oore kó bẹ̀ lórí ayé yín. Kó wo ògo kó bẹ̀ lórí ọ̀nà yín. Ní orúkọ Jésù, kẹ́ dìde kẹ́ nàró fún oore gbogbo agbára tí bá yé ẹni jà. Ní orúkọ Jésù, kókó kókó kókóró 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 rapako sondaya repatidelebo ratidaka ṣetelebo. Olúwa ṣe bẹ́ẹ̀, jẹ́ kí ìyanu rẹ fara nínú ayé àwọn èèyàn yìí. Jẹ́ kí ìyanu rẹ fara lórí ọ̀nà àwọn èèyàn yìí. Jẹ́ kí ògo rẹ fara lórí ọ̀nà àwọn èèyàn yìí. Jẹ́ kí ìbùkún rẹ fara lórí ọ̀nà àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, ní 2021, ó yẹ ẹni bá ti ṣe o, ó yẹ ẹni ọ̀nà gbégbà ní 2021. Ẹni bá ti ṣe, ẹni ọ̀nà gbégbà 2021. Ní orúkọ Jésù, ẹni bá ti ṣe, ẹni ọ̀nà gbégbà. Masaili makolia maila adakatalia kò ṣandilibo kò báyà malipe robetekelebo rapepe sikebo. Ó yẹ gbàdúrà, ọ̀nà tó là, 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 ọ̀nà tó là fún ayé àwọn èèyàn ní orúkọ Jésù. Ọ̀nà yín kó là lẹ́nu iṣẹ́ yín, ọ̀nà yín kó là. Gbogbo agbá òkùnkùn kó mọ̀fò, gbogbo agbá ọ̀tá kó mọ̀fò ní orúkọ Jésù ní ayé àwọn èèyàn. Agbára ẹni bí kó mọ̀fò ní orúkọ Jésù. Mọ̀sọ́ndà malipe rotete. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀tọ́ mi rèé, ibi tó bá bọ́ wá sí, Olúwa gbà jáde. Ẹ̀tọ́ mi rèé, Ọlọ́run tó pọ̀ nípa tagbá, ibi tó bá bọ́ wá sí, ẹ̀bẹ̀ mi yìí, níbikíbi tó bá bọ́ wá sí, gbà jáde. Ẹ jẹ́ rí agbára ńlá, ẹ jẹ́ kí ògo rẹ bú jáde. Bàbá, ògo Olúwa tàn jáde, tàn jáde, tàn jáde, tàn jáde. Ẹ pe orúkọ Jésù, ògo Olúwa kó tàn jáde. Oní kàtàlì mo ṣàǹdàyàbà ó ná kí ògo náà kó tàn jáde. Ògo Olúwa tàn jáde sínú ayé àwọn èèyàn, tàn jáde sórí iṣẹ́ àwọn èèyàn. Olúwa tàn jáde ní orúkọ Jésù. Masori maalia kò nana makatalia repatekete. Ẹ kó orúkọ Jésù, Olúwa sọ mọ́dọ̀ fún wa. Ọlọ́run kò fi àyè gbọ́ wa. Olúwa fi àyè gbà mí. Repasikebo. Olúwa kò fi àyè gbà yín ní ọ̀nà gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo bẹ̀ ọ́, lábẹ́ bó ti wẹ̀ kó rí, gbé orí mi sókè, gbé ayé mi sókè, gbé mi sókè. Òjò àánú rẹ, òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ lé mi lórí. Ẹ sọ fún Jésù, òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ lé mi lórí. Òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ lé mi lórí. Òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ lé mi lórí. Bàbá o, bí mo ti lọ, bàbá wá bá mi lọ o, bàbá mi. Òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ lé mi lórí. Óyá óyá, òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ lé mi lórí. Òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ lé mi lórí. Òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ lé mi lórí o. Òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ lé mi lórí. Bàbá o, bí mo ti lọ, bàbá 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 mi lọ o, bàbá mi. Òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ lé. Ó yá pé Jésù, òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ lé mi lórí. Ẹ má jẹ́ jìyà. Òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ kó kúrúgbìn lójúmọ́. Òjò àánú rẹ, jẹ́ kó rọ̀ lé mi lórí. Òjò àánú rẹ, jẹ́ kó rọ̀.
Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ di mímọ̀ nínú ayé mi lọ́dún yìí. Gbogbo òrìṣà ìdílé, gbogbo òrìṣà ilé ọkọ, Olúwa, jẹ wọ́n níyà nínú ayé mi. Gbogbo òrìṣà ìdílé, gbogbo òrìṣà ilé ọkọ, Olúwa, jẹ wọ́n náà yíyà. Òrìṣà tó ń bẹ láàrin ọ̀rẹ́ ẹni máa Ísírẹ́lì, jẹ wọ́n níyà lónìí. A lè máa sá ilẹ̀ bùkó pẹ̀rẹ̀tẹ́. Olúwa, jẹ́ kàtínà nà màsátárì màkàtà. Olúwa, dìde lọ́ọ́ ṣe bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ní porobatite, dìde ṣe bẹ́ẹ̀ bá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kó tún wo ẹ̀bẹ̀ yẹn, kó sọ fún Ọlọ́run. Ọlọ́run rere, ohun tí mo bá wá rèé, ẹ̀bẹ̀ mi rèé, bàbá, bá mi yanjú ẹ. Whatever that may be, gbogbo any court case, ẹni tó ní court case, ẹni tó máa ń bá yẹ lórí ilẹ̀ ní ohunkóhun tó bá jẹ́, Olúwa, yanjú ẹ. Olúwa, yanjú ẹ, yanjú ẹ, yanjú ẹ, yanjú ẹ, yanjú ẹ ní orúkọ Jésù. Lò sálàbẹ̀ soto pẹrẹdẹdẹ mayẹ kata libara maliparo sẹkẹdẹbọ ìkàdìbò lókàtẹ́rì màsà. Ọ̀nà kó là, ìyanu kó ṣẹlẹ̀, ohun ọ̀tun kó bẹ̀rẹ̀ nú ayé yín láti sí lọ. Lórí ẹ̀bẹ̀ yìí, kọ́lọ́run kó dáhùn. Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa gbọ́, Olúwa dáhùn. Let God answer over your request in the name of Jesus. Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn. Ìkàtàdé mo sọ táyàbọ̀. Mo ní kó Olúwa kó dáhùn, kó ṣe yín lógo. Mo ní kó Olúwa kó dáhùn. Let God answer, that your doors open. Ohun rẹ̀ kó tẹ̀ yín lọ́wọ́, ohun ìyanu yín kó tẹ̀ yín lọ́wọ́. No deny, no more delay in the name of Jesus. I decree, I declare, I say no more deny, no more delay. Ọba tó ẹ o ẹ o ọba tó wo orísun sàn ní orúkọ Jésù, ètò wo orísun sàn bẹ́ẹ̀ tó wo orísun yẹn sàn, Bàṣẹ́dà kàtàtà, tó mú ìwòsàn fún ayé àwọn èèyàn màtó rabati tètè. Ọba tó wo ìsun Jẹ́ríkò sàn ní orúkọ Jésù, ẹ wo ayé yín sàn, àmín. O màkàlì màsáìdà, ní orúkọ Jésù, ayé yín bèrè fún ìwòsàn. Praying for the healing of God ní orúkọ Jésù. Ó yẹ ẹ sàn, àmín. Ó yẹ ẹ sàn, àmín. Ní gbogbo ọ̀nà, ẹ sàn, àmín. Ìwòsàn látòdì ọ̀run wá o. Làgálì màkúsàtẹ́lì mòkósàtẹ́ gàdàdíàdà dípòkó parapẹ̀tẹ̀. Mo bèrè fún ìwòsàn yẹn ni nòólì àlẹ́ àwùsàdà nú ayé ẹnìkan, nú ayé ọmọ kankan ní orúkọ Jésù. Mọ̀sáìlà kò tó ń bẹ̀rẹ̀dẹ̀ yéṣedelewo magiterebo. Ẹgbẹ́ ìwòsàn, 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 ẹgbẹ́ ìwòsàn. Masolia wòlábàtítẹ́rì. Ohun ọ̀tun kó bẹ̀rẹ̀ wá, ohun ọ̀tun kó bẹ̀rẹ̀ wá. Ohun a new thing begin in your life. Ohun ọ̀tun kó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray, amen. Get that oil and mú òróró yẹn dání. Get that oil, begin to talk to God. Lord Almighty, this is my oil. Anytime I use this oil, Daddy, manifest your power. Gbogbo ìgbà tí bá ti lò òróró yìí, Olúwa, fi agbára ńlá rẹ̀ hàn bẹ́ẹ̀. Ask the Lord to show forth his power over that request. Ẹ pe orúkọ Jésù lórí ìbéèrè lórí òróró yìí. On this oil, Daddy, manifest your power. Ẹ pe orúkọ Jésù kọ́lọ́run kó fọgbára hàn. Olúwa, fagbára rẹ̀ hàn lórí òróró yìí. Òróró yìí kó mú ìwòsàn fún mi ní orúkọ Jésù, kó mú ìtúsílẹ̀ dé ayé mi. As the data tó ṣàtàrẹ̀bàtẹ̀ ṣùtàrẹ̀bà. Oh, I pray in orúkọ Jésù, let it bring healing to your life, deliverance to your body in the name of Jesus. Ó yá, mo nà sókè. Ó yá, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀. Let miracle begin. Let miracle happen now for you, for your children, for your family. I ask for the miracle of God. Mo béèrè fún ìyanu Ọlọ́run kó di mímọ̀ lọ́wọ́lọ́wọ́, kó di mímọ̀ lọ́wọ́lọ́wọ́, kó di mímọ̀ lọ́wọ́lọ́wọ́. Lè paro sátà ẹ ní gbàgbànú àdúrà ní orúkọ Jésù. Nínú àdúrà yìí, ẹ̀rí tí ń ṣe, receive your own in this prayer. Let God hear you and complete you. Let God hear you and complete you. Olúwa, Olúwa, dá àwọn yẹn lóhùn.
Olúwa dá àwọn èèyàn lóhùn. Olúwa dá àwọn èèyàn lóhùn. Olúwa dá àwọn èèyàn lóhùn. Olúwa dá àwọn èèyàn lóhùn. Lateliada shikarabateke malim prendo tekebo le prendo sikedebo. Ìyanu kó bẹ̀rẹ̀ lọ́wọ́. Ìyanu yín kó bẹ̀rẹ̀ lọ́wọ́. Ògo yín kó bú jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Ojú ò ní tì í. Anytime you lay your hand on this oil, ìyanu kó tẹ̀lé. Let there be miracle. Ìgbésẹ̀ tó ti gbé lágbèétì yẹn, k'Olúwa kó bá yín gbé ní orúkọ Jésù. Ohun tẹ̀ ń wá yẹn, Ọlọ́run kó fi lé yín lọ́wọ́. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ yín. Ojú ò ní tì yín ní orúkọ Jésù. Ojú ò ní tì yín. Olúwa ṣìyànà. Olúwa ṣìyànà. Olúwa ṣìyànà. Látàlábàkóso kálábà. Olúwa kó ṣe ìyanu. Kó ṣe ìyanu. Kó ṣe ìyanu. Gbogbo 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 ẹran tí ayé ti so mọ́lẹ̀, gbogbo tí ayé so mọ́lẹ̀, let Holy Spirit begin to unloose it now. Ní orúkọ Jésù, iṣẹ́ rẹ̀ ò ní dòkú. Let Jehovah God begin to unloose it now. Ika papo soto predete le prenda labagaba. I call for freedom and liberty in the name of Jesus. I call for freedom and liberty in your life. Mo pè fún òmìnira àti ìtúsílẹ̀ lórí ayé yín lọ́wọ́lọ́wọ́ yìí ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀, ẹ gba òmìnira. O makalia soto pradete kò ṣàǹdàlìmà àdà ní orúkọ Jésù. Oyè oyè kò fara gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà, ara ò ní ní yín láyé. Àmín. Mo gbàdúrà níbi tẹ́ ti ń wojú Olúwa, that you are trusting God, ọ̀run ńlá lórúkọ Jésù kò dìde fún ayé yín in the name of Jesus. Ẹ gbàdúrà, ọ̀run Ọlọ́run kò dìde fún ayé yín ní ọdún yìí. Ohun ńlá kó ṣẹlẹ̀. Ohun tẹ́ ń gbà ládùúgbà yẹn kó ṣẹlẹ̀. Ojú ò ní tì yín. Ayé ò ní yọ̀ yín. In Jesus' name we pray. Amen, amen, amen in Jesus' name. Hallelujah, hallelujah. Ká gbàdúrà fún gbogbo ọmọ gbogbo pé ààbò kó dájú lórí ọmọ gbogbo, that the protection of God should be over any of your over our, all our children, that no evil shall befall them. Ibi ò gbúdọ̀ ṣẹlẹ̀ sí ọmọ kankan. No evil shall come their way. Ibi ò gbúdọ̀, ibi ò gbúdọ̀ wọlé tọ̀ wọ́n wá. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ọmọ gbogbo. If the Lord has given unto us, let the hand of you be upon them. Ọwọ́ rẹ lórúkọ Jésù kó lọ. Ṣàtàròbàkà ṣàtìrìbàkàtà. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ yẹn. Ojú ò ní tì wọ́n. Ẹ̀jẹ̀ Jésù kó yí wọn ká. Ẹ̀jẹ̀ Jésù kó yí gbogbo ọmọ ká. Ẹ̀jẹ̀ Jésù kó yí gbogbo ọmọ ká. Ààbò kó dájú lórí àwọn ọmọ gbogbo ní orúkọ Jésù. Ẹ̀ ní gbọ́mọ sí. Ọmọ rẹ ò ní ṣe àìsàn. Ẹ̀ ní gbọ́mọ sí. Ọmọ rẹ ò ní ṣe àìsàn. Ẹ gbúrò ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ń gbàgbé ìgbélu, you are trusting God for your papers. I pray that your doors open now. In that mo gbàdúrà kí ilẹ̀kùn yẹn kó ṣí. Ilẹ̀kùn yẹn kó ṣí. Fún ayé yín kó ṣí. Fún ọ̀nà yín kó ṣí. Ilẹ̀kùn yẹn kó ṣí sílẹ̀. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, amen, amen in Jesus' name. Let's put the man at the prayer continue tomorrow. But what I'm going to do now, I will open the phone line. Okay. But I'm going to go on Zoom. Yeah, I don't know whether I can add Zoom at the same time. I'm live here. I don't know. But I want to leave live video. Let me see. I don't know whether they are on the network. I've made a promise already that I'm going to open. Even if I attend to two people, agree with two people, that will be good. And we continue the rest by God's grace. Let me see. I'm trying to see how and let me try to open it up. Praise the Lord. Ìyanu, ìyanu. Iṣẹ́ Olúwa ìyanu ni. Ìyanu, ìyanu. Iṣẹ́ Olúwa ìyanu ni. Ìyanu, ìyanu. Iṣẹ́ Olúwa ìyanu ni o. Ìyanu, ìyanu. Iṣẹ́ Olúwa ìyanu ni.
Ìyanu, ìyanu, iṣẹ́ Olúwa ìyanu ni o. Ìyanu, ìyanu, iṣẹ́ Olúwa ìyanu ni. Ayé yín kó rí ìyanu náà. Etí yín kó gbọ́ ìyanu náà. Ògo Olúwa kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la. Èyí ní Sunday. No, èyí ní Saturday. For Sunday, no prayer tonight except one. So, but from tomorrow we start our prayer also again in the evening, and also in the night. No, yes, in the night on Sunday, yes. Sunday night, which is Monday. I know, get your request. And before we go on that request, let me just, Matthew chapter 18, let me just let you know what we to remind you. Matthew chapter 18, that's what the Bible says to us. Matthew chapter 18. Matthew chapter 18, verse 16, starting from 16. Okay, 16. Okay, let's look at it. Verse 16. He said, but if he will not hear thee, then take him with one of or two, that as the mouth of two or three witness, every word may be established. You know what happened? So that did make sense? What Jesus Christ was telling, if somebody have issue with you, he's telling that find somebody to go with you. If you beg the person, say, "Please forgive me," and the person no, ẹ dáríjì mí, ẹni náà gbóhùn ọ̀dáríjì. Ó ní kẹ́ ẹ mú èèyàn méjì kẹ́ ẹ mú lọ láti jẹ́ ẹlẹ́rìí fún nǹkan tẹ́ sọ. Ó ní you take two people with you to as a witness to that thing. Okay. So only, and he went further in verse 17. If he neglect to hear them, tell it unto the church. So this how further you reconcile with in our life. He said, go further to tell people to reconcile, to tell to the church, let him be unto thee as thou heathen man, and to the publican. So I say unto you, whatsoever ye bound on earth shall be bound in heaven. Whatsoever ye loose on earth shall be loose in heaven. In verse 19, this is what we're going to pray as we do prayer of agreement. Again, I say to you, to what he's talking about. Now, again, now remember, again, now, listen, I say to you that if two or if two of you shall agree on earth as touching anything that they shall ask, of touching anything that they shall ask, it shall be done for them of my Father which is in heaven. So ever two or three are gathered together in my name, there I am in the midst of them. And Jesus was saying this to us. And that word is true, which I believe. That word will come to pass in your life in Jesus' name. Ọ̀rọ̀ Jésù nìyẹn pé téèyàn méjì tá a bá jọ fohùn ṣọ̀kan lórí nǹkan kan. That's why I say when you are doing prayer of agreement, that Lord will hear you. Ẹ ká gbàdúrà, ẹ ká sọ fún Ọlọ́run gbogbo tá a máa fi ṣòwò, tá a máa fi ohùn ṣọ̀kan nínú àdúrà yìí pé kí ọ̀rọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo, tell the Lord with everything that we're going to agree together, pé kí Ọlọ́run kó rántí ọ̀rọ̀ yìí kó sì ṣe bẹ́ẹ̀, because he told us in that word, he said, "Again I say unto you that if two of you shall agree on earth As touching anything that they shall ask. Ohun tó bá béèrè, it shall be done for them of my Father which is in heaven. Ó ní bàbá mi lọ́run yóò ṣe é. Ẹ pé orúkọ Jésù. Olúwa, rántí ọ̀rọ̀ rẹ̀. In Matthew chapter 18 verse 19. In Matthew chapter 18 verse 18. Whatever thing you bound on earth, pé Ọlọ́run yóò gbọ́. Olúwa fi agbára orí ọ̀fẹ́ kó sọ̀kalẹ̀. Màlíparó pẹ̀tẹ́tẹ̀tẹ̀lìà ló kranda kó ṣàtà. Ohun tá a bá jọ fohùn ṣọ̀kan ní orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. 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 Báyìí màsáìlà. Gbogbo àwòrán òkùnkùn, Olúwa fáyà ní orúkọ Jésù. Gbogbo àwòrán òkùnkùn, Olúwa fáyà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. So as on today, whatever we agree together, heaven will establish it. Just believe. So what I'm going to do now, I will end up and I'll open the Zoom line just for a few minutes. I should have said no to again anymore, but if I do that, that will be bad. So I will just do, just now. Praise the Lord. I know why I'm saying that. I want to be alert more. Hallelujah. Praise the Lord. I know the Lord Jehovah God will help us in here. By God's grace, this week, I will tell us the time that I probably that I will be here. I want, and I also have been saying this, please, when you want to call, call when I'm here, when you see me here. Don't call when I'm not here. I mean, I can still pray for you. It's not that you can't come in to pray for you. But when on this fasting time, let me be on the air, that I'm here with you in this place. So is anything there? No. But I believe that the grace of God at that moment, hallelujah. But you can come at any time. It's not that you cannot come, you can come in. But when you want to agree, let it be that I'm here, that I'm sitting down here. And I know that I'm going to give us a time when to call, that social time. I'm going to open the line. I'm going to be on Zoom. That's why I here first, so you can know that I will open the line. God bless you. I see you tomorrow in the morning. There's morning section prayer, which is by 11 at the church. That the first join on the service if you don't have any place to go. And also in the evening and also in night. So by then I open the line and just open the line for a few minutes, and I open the line again. I open the line. God bless you. On Zoom. On Zoom. God bless you. Bye bye. Just give me some few minutes to do that.